Gbà àwẹ̀ fúnra ẹ̀. Ìtumọ̀ ìgbà àwẹ̀ òun ni pé ká má jẹ, ká má mu, ká sì má ní àbáṣepọ̀ pẹ̀lú ìyàwó wa lọ́sàn-án Ramadan látìgbà tí àlìfájàrí bá ti yọ láàárọ̀ kùtù títí tí oòrùn ó fi wọ̀, pẹ̀lú àníyàn yìí pé mò ń jọ́sìn fọlọ́run. Níta ń pè láàwẹ̀ nìyẹn. A ò ní jẹ, a ò ní mu, o ò gbọ́dọ̀ ní àbáṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ látìgbà tí àlìfájàrí bá ti yọ tóòrùn ó fi wọ̀, pẹ̀lú àníyàn pé mo fi ń sin lọ́hùn. Èyí tá à ń pè láàwẹ̀ nìyẹn. Àwẹ̀ yìí a máa wá jẹ́ ọ̀ranyàn. Àwẹ̀ nígbà míì a sì máa jẹ́ tàtọ́ wù pé ó kàn wù mí kí n gbà á ni, kì í sọ̀ranyàn. Ìgbà wo làwẹ̀ máa ń jẹ́ ọ̀ranyàn? Àwẹ̀ máa ń jẹ́ ọ̀ranyàn lẹ́ẹ̀mẹ́ta, lọ́nà mẹ́ta. Àkọ́kọ́, Ramadan náà láti bẹ̀rẹ̀ rẹ̀ dé parí, ọ̀ranyàn ni. O ò lè sọ pé ah, ó ní máa gbàjọ́ kan, ní máa dájọ́ kan sí ah. Àyàfi àwọn tíṣẹ̀ rí a ní nítorí kọ̀ǹdíṣàn tí ẹlẹ́fà àwẹ̀ ẹlẹ́fì ilẹ̀ náà, gẹ́gẹ́ bí elérìn àjò, aláàárẹ̀, obìnrin tó wà ní oyún, obìnrin tó ṣẹ̀ bímọ, ẹ̀yin ẹ máa gbà á létà, àbọ̀mọdé. Lẹ́yìn eléyìí, ọ̀ranyàn ní kí gbogbo wa gbààwẹ̀, àtúntò obìnrin tó bá ń ṣe áyílà lọ́wọ́, tó ń ṣe áyídọ̀ lọ́wọ́, tí ò gbọdọ̀ gbààwẹ̀ nígbà náà. Dandan ni ká gbà láti bẹ̀rẹ̀ délẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí ààwẹ̀ máa ń jẹ́ ọ̀ranyàn fún yàn, onígbà tó bá ṣe é ní ọ̀ranyàn fúnra rẹ̀ láti gbààwẹ̀. Nígbà wo? Ní ìyọ́ Ọlọ́run, dákun, sọrí lágbájá tó rẹ̀ yìí, tó bá lè jí ó gbádùn, ìyọ́ Ọlọ́run, á yìí sì gbààwẹ̀ fún ìyọ́ Ọlọ́run, àwẹ̀ ọjọ́ 3 ni mo fẹ́ gbà fún ọ. Ẹni náà wá gbádùn, kí ló kù? Ó di dandan fún ẹ kó gbààwẹ̀ ọjọ́ 3 náà. Ṣùgbọ́n Anabi sallallahu alaihi wasallam, Anabi ni ẹ má ṣe bẹ́ẹ̀, kódà Anabi discourage ẹ. Èyí náà ń pè ní naziru, ìjẹ́jẹ́ fọlọ́n. Anabi ni ẹ má jẹ́jẹ́, torí kálẹ̀ nínú ògbádùn ọwọ́ kú, kí ni o máa wà nínú ọkàn rẹ? Yá Ọlọ́run tí mo sì ṣèlérí fún ẹ, tí mo sì jẹ́jẹ́ ẹ́, do me I do you. Nígbà tó ẹ̀ ti tó gbádùn, wọn náà gbọ́dọ̀ máa expect pé wàá gbá rẹ̀ kankan fún ọ. Kò bẹ́ẹ̀ kọ́ mu. Èyí téèyàn máa ń ṣe làdúà, máa bẹ lọ́hùn, Ọlọ́run dákun lágbájá yìí, dákun tó gbádùn, Ọlọ́run kan báyìí, dákun tó bọ́ sí i. Tó bá wá bọ́ sí i tán, àbẹ̀rẹ̀ náà wá gbádùn, gbogbo tó bá wá wù ẹ́ ní nǹkan dáadáa wá ṣe láti fi dúpẹ́ fọlọ́run. Ó lè gbà àwẹ̀ ní èyí tó bá wù ọ́ láti fi dúpẹ́ fọlọ́run, ó lè ṣe sàárà láti fi dúpẹ́ fọlọ́run, ó lè yan náfìlà láti fi dúpẹ́ fọlọ́run, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá ti lè jẹ́jẹ́, dandan ni kò mú ṣẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbà táwọn máa ń jẹ́ ọ̀ranyàn, òun náà nígbà tó bá forúkọ Ọlọ́run búra ipò ò ní ṣe nǹkan, ó wá rí pé dandan ni kò ṣe é. Bóyá wọ àtọ̀rẹ́ rẹ̀ jà, ẹ wá ní à ń tó ṣe wàláhì, èmi àti àtúnṣọ̀rọ̀ mọ́. Àwọn abayín parí ìjà, òye ti forúkọ Ọlọ́run bá búra. O ò ní sọ pé ńgbà tí mo ti forúkọ Ọlọ́run búra wọn, à ní sọ̀rọ̀ mọ́. Ọlọ́run ní ẹ má lo orúkọ mi kẹ́ ẹ máa fi ṣàìdá o. Ẹ má forúkọ mi, ẹ má lò kẹ́ ẹ máa fi ṣe àìdá. Tó o bá ti forúkọ Ọlọ́run ọba búra pé ò ní ṣe nǹkan, ọwọ́ adé kó láti máa ṣe é ni, kí wàá lò wá ṣe? Ó ṣe ìtanràn ni, ìtanràn kàfàrà. Kùránì ń pè ní kàfàrà. Nǹkan ní nǹkan mẹ́rin ló lè ṣe nínú Suratul Maida àyà 89. Àkọ́kọ́ tó ṣe ni pé wá ẹrú sọ́dọ̀mọlúwàbí, kò wá sẹ́rú mọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé kí ni o, bọ́ọ̀yàn 10 oúnjẹ tó lè yóyàn, wéyàn 10 tó jẹ́ tálíkà lọ fún wọn, àbí kó dáṣọ fún wọn, fún yàn 10. Tó bá wá lè ṣe lé, gba àwẹ̀ ọjọ́ 3. Àwẹ̀ ọjọ́ 3, èyí ó fi tánra pé mo búra wípé ìní ṣe nǹkan kan, ṣùgbọ́n mo rí i pé mo láti máa ṣe, àbí mo búra pé ìní wípé máa ṣe nǹkan, ṣùgbọ́n mo rí i pé mi ò gbúdọ̀ ṣe é. Ní tí wàá fi tánra ìbúra rẹ̀ nìyẹn. Ọ̀ranyàn ni kéèyàn gba àwẹ̀ yìí lókùngbà tó o bá ti lè ṣe nǹkan mẹ́ta yòókù tó wà wájú rẹ̀ yẹn. Àwọn àsìkò mẹ́ta yìí, ìní àwẹ̀ máa jọ́ràn yàn fún yàn.